Hello, ẹ̀yin èèyàn mi, a kú ìgbà yìí, a kú àsìkò yìí, a kú bó ṣe rí, bójú ọjọ́ ṣe rí, ẹ ṣé gan. A dẹ̀ kú àsìkò yìí, bó jẹ́ àárọ̀ láwà, bó jẹ́ ọ̀sán, bó jẹ́ alẹ́. Pàápàá jùlọ tó bá jẹ́ ìyálẹ̀ta, káàbọ̀ Ọlọ́run kó dájú lórí wa. Kẹ gbọ́, kẹ tẹ́tí, kẹ gbọ́ gbogbo àwọn awuyewuye tó ń lọ ní ààfin Kábíyèsí Ọ̀jájá II. Ṣé mọ̀ pé wọ́n ní tí èèyàn bá sún yàn kan ògiri, bí ó tí ẹ ṣògùn, or bó tí ẹ ṣògùn, kò sí bí èèyàn aláṣejù ṣe lè ṣe láyé yìí, ó máa tẹ́bọ̀ ni. Kò sí, wọ́n lọ́mọ lẹ́lẹ̀, kò lè ṣaláì wà ní lẹ́lẹ̀. Bẹ́ẹ̀ gbé sórí òkè gogoro, ilẹ̀ yẹn ló máa sọ wípé òun ń bọ̀. Bẹ́ẹ̀ ni, a ti kọ́ bẹ́ẹ̀. Àfi kí Ọlọ́run má jẹ́ ká ṣìṣe. Ọlọ́run kó fún wa ní oore ọ̀fẹ́ láti máa tẹ̀síwájú. Wọ́n ní òkè òkè ni ẹyẹ ń fọhùn. Bẹ́ẹ̀ ni, kì í máa ṣe kékeré. Wọ́n bá sọ wípé Kábíyèsí, wọ́n ní ní last year, wọ́n ní ètò kan tí wọ́n máa ń ṣe. Àwọn prince, princess, àwọn àtàwọn olórí àbí nǹkan kan pé ó dẹ̀ fẹ́ jọ mọ́ bí kò jọ ìṣẹ̀ṣe, kò jọ kíni, kì í ṣe ìṣẹ̀ṣe gẹ́gẹ́ bá ṣe gbọ́. But bí pé wọ́n ní last year yẹn, wọ́n ní ta ló fẹ́ rán lọ. Ṣé ẹ mọ̀ pé Kábíyèsí kò tí bẹ̀rẹ̀ sí ní máa expose Naomi. Even Naomi gan, bọ́n ti expose, ó máa ń sọ fún Kábíyèsí gbogbo ìgbà tí Naomi ti ń bẹ̀rẹ̀ sí ní wá sí ààfin dáadáa yẹn. Torí ó yìí sọ pé òun ò ṣe, òun ò ṣe, òun ò ṣe. Gbogbo ọ̀rọ̀ ààfin yẹn kò fi bẹ́ẹ̀ ta dáadáa ní etí Naomi nítorí gbogbo one or two things tó fi ń victimize ní ààfin, òun àtàwọn ọmọ ẹ̀ kò ní fọkànbalẹ̀. So anything tí Kábíyèsí bá sọ fún pé kó ṣe, ó máa lóun ò expose ara òun. Torí exposure tó wà ní, tóun expose ara ní internet nígbà yẹn, pé òun ló dá marriage òun rú, pé òun ò ṣe. Ṣùgbọ́n sì pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí mímọ́, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìpàrọwà tí Kábíyèsí, pẹ̀lú ìfẹ́ tí Kábíyèsí ní sí, continuity ló dájú, ló matter ní ayé yìí. Òun náà ṣe, ó ṣe díẹ̀ nínú ayé ọmọ ẹ̀dá. Torí Kábíyèsí kò fi ìgbà kan fi Naomi sílẹ̀. Bẹ́ẹ̀ ni, bó tilẹ̀, ó ti ẹ̀ jẹ́ pé àwọn òtúmọ̀pọ̀ tó ń fi ń ṣe Kábíyèsí nígbà gbogbo, ṣùgbọ́n Ọlọ́run ẹ̀mí mímọ́ ó ń gbà dànù kúrò lára Kábíyèsí tó mú padà wá sí ọkàn Naomi, tí Naomi fi bẹ̀rẹ̀ sí ní free láti máa bá Kábíyèsí máa ṣe nǹkan kan pọ̀. Bẹ́ẹ̀ ni, ṣé túmọ̀ pé ọmọdé ni Naomi, wọ́n ní ọmọdé kì í mọ ẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́. So ọ̀rọ̀ mi kò jìnnà, ibi tí à ń yà sí ló kàn jì. Wọ́n bá ní last year yẹn pé Kábíyèsí máa, ó rán Ashley pé kó lọ represent ẹ̀ nígbà yẹn. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé kí èèyàn tó lè rán èèyàn pé lọ ṣe nǹkan báyìí, ó dàbí pé ọkàn Kábíyèsí fẹ́ kí Ashley lọ ṣe. Ìgbà tí Ashley dẹ̀ lọ ní last year yẹn, wọ́n ló ṣàṣe bó ṣe ṣẹ́ mọ̀ wípé àṣejù ẹ̀ máa ń pọ̀. Kò lè ṣe kó má rí kínkínní nǹkan bí àwọn ìwà. Ṣé èéfín ní ìwà ṣá? Wọ́n bá ní ó wá di year yìí, a kúkú mọ̀ nǹkan tí ó ṣe. Ibi tí wọ́n ṣà ní, kò speak well pẹ̀lú Kábíyèsí láti tún rán lọ. Wọ́n ní couple to àwọn ìwà rékérekè, gbogbo àwọn ìwà jákújáku, gbogbo àwọn ìwà atrocity, gbogbo àwọn ìwà tí ò bá ọmọ Ọlọ́run lára mu, tó bá èèyàn lára mu, tó wà lọ́wọ́ Ashley. Wọ́n nítorí Kábíyèsí wá di this year wọ́n tún invite Kábíyèsí. Wọ́n fún ní invitation pé irú nǹkan tó ṣẹlẹ̀ ní last year, wọ́n, program yẹn wọ́n tún fẹ́ ṣe ní year yìí. So wọ́n á invite Kábíyèsí. Kábíyèsí wa tó, ta ló tún fẹ́ lọ tí ò fẹ́ fi. Àti pé Ashley ṣe dáadáa, kò sí nǹkan tó bad láti rán lọ. Because Kábíyèsí ṣà ń test gbogbo wọn ká wo ẹni tí ó máa lè bá wọn ṣiṣẹ́ papọ̀ ní ìrìnàjò royalty tí ẹni ẹlẹ́ni ní.
Royal family, àbí báwo ná ṣe ń pè ẹ́. Ní ìrìnàjò àjọba, àjọba, àṣe oyè, àṣe gbogbo ẹ̀ láti ìjọba kábíyèsí. Ó gbọ́dọ̀ ní àwọn òṣìṣẹ́ rẹpẹtẹ. So bí ó ṣe wá ní kí Naomi wá lọ ní year yìí. Wọ́n ní Naomi ló wá lọ. Pé because Naomi mọ everything. Wọ́n ní kábíyèsí trust ẹ̀. Ó mọ bó ṣe lè present ọ̀rọ̀, ó dẹ̀ mọ bó ṣe lè act, ó dẹ̀ mọ bó ṣe lè kó àwọn èèyàn mọ́ra because iṣẹ́ ẹ̀ ni. Ó ti wà níbẹ̀ láti ké, ó ti wà nínú iṣẹ́ yẹn láti kékeré. Ẹ̀hẹn. Wọ́n ní bí kábíyèsí ṣe rán Naomi lọ ni. Wọ́n ní ìròyìn pé Naomi lọ, pé ìyanu ṣẹlẹ̀. Ẹ kúkú mọ̀ pé kábíyèsí ní ẹni tó òun lè rán náà lọ síbi bẹ́ẹ̀ yẹn tí ọkàn òun máa balẹ̀, òun náà ni Naomi. Wọ́n ní kábíyèsí tí ẹ̀ ń dunnú pé, tí Naomi lè gbà pé kó òun lọ bá òun represent òun lọ́hùn pa, inú òun dùn ún. Wọ́n nígbà tí Ashley dẹ̀ wá gbọ́ pé program tí wọ́n rán òun lọ ní last year yẹn, pé wọ́n ti ṣe o, pé wọ́n ti ṣe. Wọ́n nígbà yẹn pé wọ́n really fún wọn ní ààyè láti sọ pé wọ́n fẹ́ contest, wọ́n fẹ́ promote, wọ́n fẹ́ ṣe gbogbo ẹ̀. Wọ́n dẹ̀ kọ orúkọ òun lẹ̀ pẹ̀lú àwọn tó fẹ́ promote wá tó wá year yìí pé gbogbo wọn tó participate in last year, pé wọ́n tún máa participate year yìí pé gbogbo ẹ̀, gbogbo èrè yẹn òun ló lérò pé òun máa gbà ní year yìí. Ṣùgbọ́n wọ́n ní báwo náà ṣe máa ń sọ, èéfín ní ìwà pé ìwà ẹ̀ kò jẹ́ kí ó lè tẹ̀síwájú àfi kó ya jáwọ́. Àìjẹ́bẹ́. Ṣé rí bí àwọn nǹkan atrocity, gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe láyé yìí, ó máa fi inú kan ṣe, èrè wà níbẹ̀. Ṣùgbọ́n tó bá pé ó wà níbi rúdurùdu, Ọlọ́run gan-an ó lóun ò sí níbi rúdurùdu. Òun náà á rí èrè ẹ̀ náà torí Ọlọ́run ti sọ wípé ó ní èrè òun ń bọ̀ kankan láti san fún olúkálùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ọlọ́run má jẹ́ kí iṣẹ́ ọwọ́ wa, kí iṣẹ́ búburú, kí iṣẹ́ ọwọ́, iṣẹ́ rere, iṣẹ́ búburú kó ba iṣẹ́ rere tí Ọlọ́run dá fún wa. Pé ká ṣe. Torí àwọn kan á sọ wípé, Ọlọ́run jẹ́ kí n jèrè iṣẹ́ ọwọ́ mi o. But ẹlòmíì kò lè ní ìgboyà láti sọ wípé kó fọwọ́ sọ̀yà pé òun fẹ́ jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Tó bá ń sọ fún ẹlòmíì pé wà á jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀, àmì yẹn kò lè fi tara tara ṣe àmì yẹn. Nítorí pé ó mọ̀ pé iṣẹ́ ọwọ́ òun ó burú jáì, kì í ṣe nǹkan tí èèyàn lè jèrè. Bẹ́ẹ̀ ni wọ́n nígbà tí Ashley gbọ́ pé program yẹn pé wọ́n ti ṣe kọjá, àbí that time gan ó retí pé kán fún òun ní invitation, kí invitation yẹn kán wá pe òun pé but òun ò rí nǹkan kan ṣe. Invitation ti dọ́wọ́ kábíyèsí. Kábíyèsí ni ò ná sílẹ̀ fún Ashley láti gbọ́. Wọ́n ní kábíyèsí ò sọ fún Ashley pé program yẹn ti wáyé, pé wọ́n ti invite Naomi dẹ̀ ni wọ́n kábíyèsí rán lọ. Wọ́n lè wá wo nǹkan tí Ashley dánwò nígbà tó gbọ́. Wọ́n ló já lọ bá kábíyèsí. Kábíyèsí, àwọn people yẹn wọn ò ṣe program year yìí. Òun gbọ́ pé wọ́n ti ṣe. Ta lẹ rán lọ? Òun gbọ́ pé ẹlòmíì lẹ rán, tá lẹ rán? Wọ́n nígbà tó gbọ́ pé Naomi báyìí, wọ́n ní ó fara ya. Ẹ kúkú mọ ìwà ẹ̀. Wọ́n ní ó fi, ó fò sókè àbí ó tutọ́ sókè tó fojú gbà pé kábíyèsí ṣe eléyìí tán. Wọ́n ní bó ṣe kí èpè mọ́lẹ̀ nìyẹn. Wọ́n ló ṣẹ́ ìrìndè ìpè fún kábíyèsí, ó ṣẹ fún Naomi. Bó ṣe máa rí fún wọn, bó ṣe máa rí fún wọn, bó ṣe máa. Kábíyèsí wá rẹ́rìn-ín. Wọ́n ní kábíyèsí wá fi ṣẹlẹ̀ yà pé ìwọ, o ò tí ì rí nǹkan kan. O ò tí ì rí nǹkan kan. Ṣèbí òun sọ fún ẹ. Ó ní o fẹ́ bà tèmi jẹ́. Kó tí ẹ tó sọ pé o fẹ́ bà tèmi jẹ́, tí ẹ gangan tí ẹ rán jẹ́gẹ́jẹ́gẹ́ tí ò lè rẹ́ níbẹ̀ ṣáájọ. Wọ́n ní kábíyèsí. Ah! Wọ́n ní inú kábíyèsí dùn. Wọ́n ní inú kábíyèsí dùn pé ẹ̀hẹn, ṣé mo sọ pé o gbọ́n, ta ni teacher ẹ? Ẹ̀yin èèyàn mi, ó dáa kí èèyàn máa ṣe dáadáa. Ẹ ṣé gan. Ẹ ṣé gan torí èrè wà nù ṣíṣe dáadáa. Kí èèyàn máa ṣe dáadáa. Òun ló tọ́ Ọlọ́run ní jẹ́ ká ṣiṣẹ́ o. Jésù Olúwa wa. Àmín. Ẹ ṣé gan, ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá wa Ẹ bá wa subscribe, kí ẹ bá fi tó kù sí comment section. Ààbò Ọlọ́run á dájú lórí wa. Àánú Ọlọ́run á sì pé. Ẹ ṣé gan bẹ ṣe ń tẹ́tí sí wa láyọ̀, ẹ̀yin èèyàn mi tó ṣẹlẹ̀ ń kẹjọ, ẹ̀yin èèyàn mi pàtàkì. Jésù Olúwa wa. Àmín.